Àgbà. Ọlọ́run tó tóbi ayérayé, Ọlọ́run bàbá àgbà. Mẹ́bí ọ̀run ò gbà ọ́, ó fi lé ayé ṣe bùgbé. Ọ̀run ò gbà ọ́, ó tún fi lé ayé ṣàpótí ìtìsẹ̀. Ayérayé, mẹ́bí ìwọ lọ́ba lánàá, ìwọ lọ́ba lónìí, ìwọ lọ́ba títí ayé àìnípẹ̀kun. Kábíyèsí o, ọ̀jí kan lù kan pa, ọ̀pá kan wò kan yè, bàbá mi fàkíà fàkíà. Ọ̀rọ̀ mọ́ níṣẹ́ fàyà tí Ọlọ́run àwọn ọlọ́run. Mẹ́bí ìwọ lọ́ba tó ní di subscription kó tó mọ ohun tí ń ṣẹlẹ̀ nílé ayé. Àrínú ròde, olùmọ̀ràn ọkàn. Mẹ́bí ìwọ lọ́ba tó ní di Ferrari kó tó wọ designer ní tiẹ̀. Ọ̀gbàmùgbàmù ojú ọ̀run ò ṣe é gbámú. Ayérayé, mo ní mo wá gbé ọ̀gá ni, mo wá júbà rẹ ni. Mo ní kò sẹ́ni tó dàbí rẹ nínú ayé mi, bàbá mi, ọkọ mi, olúwa mi, Ọlọ́run tèmi nìkan ṣoṣo. Ṣáà mọ́ kẹ́mi, ṣáà mọ́ gẹ̀mí, ayérayé. Mo dáwọ́ ọ̀ṣẹ́ rẹ dúró nínú ayé mi, Ọlọ́run àwọn ọ̀run. Bàbá mi ayérayé, Ọlọ́run tó tóbi, Ọlọ́run fàkíà fàkíà. Ojú kan lù kan pa, ọ̀pá kan wò kan yè, Ọlọ́run tó lọ kánrin kése. Mo gbé ọ̀gá ni o, mo yìn ọ́ ni, mo ṣe ọ́ lọ́ba. Nítorí pé ìwọ lọ́ba lánàá, ìwọ lọ́ba lónìí, ìwọ lọ́ba títí ayé àìnípẹ̀kun. Kábíyèsí, ta là bá fi ọ́ wé, ta là lè fi ẹ́ wé ná? Kò sí. Gbogbo yín tí ẹ ti darapọ̀ mọ́ mi lórí ètò lóòrọ̀ ẹní, ẹ jẹ́ jọ máa gbé arúgbó ọjọ́ ga, ká jọ máa yìn lógo, ká máa ṣe lọ́ba òun ló tóbi tóbi tọ́run ò gbà. Ó fi ilé ayé, ó fi ṣe àpótí ìtìsẹ̀, kábíyèsí Elédùmarè. Ẹ jẹ́ wọ́n máa fi eléyìí kí ẹ kú àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèmi lórí Kaftan Television Yorùbá tìyín. Ẹ o, orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, Aya Olúwa ṣeun ńlá fún mi. Aláṣàkẹ́ tiyín gangan tí ò ṣe kíni. Aláṣàkẹ́ yín tí ò kọ́ mọ́ọ̀n. Ẹ sì mọ̀ pé tí n bá ti dé báyìí, èmi àti àwọn àlejò mi náà lájọ máa ń dé. Ṣé wọ́n rí gbajúgbajà tá a jọ máa sọ̀rọ̀ léni? Wọ́n ti wà ń kalẹ̀, arẹwà ni wọ́n. Kí n ṣí, ẹ mọ̀ jẹ́ ń ṣí, ẹ̀ ń gbọ́ bá tó àsìkò, ẹ rí ojú ti wọn. Ṣùgbọ́n ní báyìí ọ̀rọ̀ mọ̀ràn kékeré tí mo mú wá fún wa léni. Òun náà ni mo pe àkórí ẹ̀ ní fìjà fọ́lọ́hun jà, ìwọ ò sì fọwọ́ lẹ́rán. Apá ibi tí mò ń lọ níbi fìjà fọ́lọ́hun jà tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí léni, òun ni pé kó o má bínú gbogbo aburú tí wọ́n ti ṣe sí ọ. Ẹ̀yin ń pé ẹ bínú, ẹ má bínú. Ṣé ìwọ wá gbọ́n tó Elédùmarè tí ń gbèjà ẹ jà lójoojúmọ́? Bọ́n bá pè ọ́ pé kó o wá gbèjà ara rẹ, ṣé o lè dájà ara rẹ gbè? Ẹ̀hẹ́n. Níwọ̀n ìgbà tó jẹ́ wípé o ò lè dájà ara rẹ gbè, kí ló wá dé tó ń fapá jánú? Ìwọ ò ṣe mọ́ bínú gbogbo aburú tí wọ́n ti ṣe sí ọ. Wọ́n kún ṣe lójoojúmọ́ náà ni. Ọlọ́run sì tún wá ń gbé ìwọ ga. Wọ́n ń sọ̀rọ̀ rẹ láìda lójoojúmọ́. Ṣùgbọ́n Ọlọ́run tún wá ń gbé wọ sókè. Ó ń gbé ẹ lórí sókè. Ó ń gbé iṣẹ́ rẹ lọ́wọ́ sókè. Kí ló wá dé tó ò fìjà fọ́lọ́run jà? Tó ń pé, ń fún jà ni, máa fún jà ni, ẹ má bá mi sọ. Àà, ò ṣe jẹ́ ọmọ sọ. Jẹ́ ọmọ sọ. Àwọn oní inspirational speaker wọ́n ti ẹ̀ sọ̀rọ̀ kan ńgbà kan. Wọ́n ń pé gbogbo àwọn tó bá pérí jọ tí wọ́n ń sọ̀rọ̀ lọ́rọ̀, títí ẹni tí wọ́n fi ń sọ̀rọ̀ ẹ̀ ó fi kọjá. Wọn ò kúkú ní mọ̀. Wọ́n tún mọ̀ wò lọ́nkán ni. Kò wá tán. Wọ́n pé ẹni apètè pèrò ká dọwọ́ ẹ̀ délẹ̀ tó jẹ́ pípele ní tún ń pele sí. Bá a bá ti fìjà fọ́lọ́run jà, bí gbogbo ọ̀rọ̀ wa bí ó ti mọ̀ rí nù. Ẹ jẹ́ ká gbé ìfẹ́ sókè láwùjọ, ká ru ìfẹ́ sókè.
Wọ́n bá mọ́ lékú sí ọ, ìwọ ò sì máa ro ohun tó dáa sí wọn. Wọ́n bá máa léjò sí ẹ, ìwọ ò sì lékú sí wọn. Kó wá wo ohun tí Elédùmarè ó dá lára. Nítorí bàbá mi, bàbá tí kì í gbè sẹ́yìn alábòsí ni. Ẹ wo orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́wà lórí Kaftan Television Yorùbá tìyín. Ẹ jẹ́ n dé òkè lọ́hùn ẹ̀ kí n rè fi ẹsẹ̀ rajó díẹ̀ kí n wá fi jókè fi gbé àlejò mi gẹ́gẹ́gẹ́ sórí ìjókòó. Ṣùgbọ́n gbogbo àtótónu mi láàárọ̀ òní òun náà ni pé mọ́ bínú, ẹ fi sosùn kó o fi para. Wọ́n purọ́ mọ́ Jésù Olúwa gan. Kí àǹtí ẹ, kí ni wọ́n sì sọ fún un? Ẹ mọ́ bínú gbogbo aburú tí wọ́n ṣe sí ẹ. Kó wá fi ìjà yìí sílẹ̀ fún Ọlọ́run kó gbèjà ẹ. À ń bọ̀ àti ìdè ẹ kú kalẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Kí n tó lọ sílé agbára lẹ́ẹ̀kan, mo sọ fún wa, mo ní tí n bá fi máa padà dé, èmi àti àlejò mi tán ṣe kí ni wọ́n pretty. Àwọn eléyìí máa ń pè wọ́n ní Arẹwà Jésù. Àlejò mi, ẹ má jẹ́ n bóyá ọjà, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé gan-an olóòtú.
Ṣé dáadáa lẹ dé?
A dúpẹ́.
Gbogbo ilé ńkọ́?
A wà lálàáfíà.
Mi ò ní láti béèrè pé daddy ńkọ́, nítorí mo rí pé láti ibi ojú yín, mo mọ̀ pé daddy ń ṣe gudugudu méje.
Yàyà mẹ́fà.
Ẹ wo, kí n ṣe 10 gbòòsà fún daddy.
Àbí o, gbòòsà.
Ẹ gbòòsà ni o. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Ẹ̀yin ará ilé, ti rí ojú àlejò mi nígbà tí mo sọ pé wọ́n pretty, wọ́n rẹwà, ẹ sọ pé ọlá kí ló gbé rẹ̀ ṣe ti wá rí fúnra ara yín báyìí sí. Ẹ jẹ́ ń ṣe báyìí torí àwọn Yorùbá wọ́n máa ń sọ̀rọ̀ kan. Wọ́n á ní ẹnu oníkọ̀ọ́ báyìí náà ti máa ń gbọ́ pọ̀ wọn. Ẹ bá mi ṣàfihàn ara yín fáwọn ará ilé.
Mo kí gbogbo ojú tó ń wò mí nílé lọ́wọ́lọ́wọ́. Ẹ ṣé gan. Èmi náà ni ọmọ yín, olólùfẹ́ yín, tí gbogbo èèyàn mọ̀ sí Ológo Dídán, Evangelist Rachel Olúwaṣọ̀gá, CEO Ológo Dídán Multi Services Limited. Thank you.
Ẹ ti gbọ́ báyìí pé wọ́n ní Sátidé tí ò bá dùn àti Jímọ̀ olóyin láti máa ń mọ̀. Ẹ tí ẹ nílò láti sọ orúkọ yín pé Ológo Dídán káwa fúnra wa torí pé ògo òun ń shine proper. Ọlọ́run á túbọ̀ máa jẹ́ kí ògo yẹn kó máa shine proper proper lọ síwájú àti síwájú.
Àmín o, àmín o, Jésù.
Láṣẹ Ọlọ́run bá mi bá Irú àwọn iṣẹ́ wo ní ẹ̀kúnrẹ́rẹ́ ni Ológo Dídán máa ń ṣe?
Àmín. Thank you.
Yes.
Lákọ̀ọ́kọ́ náà, Ológo Dídán ó jẹ́ olórin ẹ̀mí, ajíhìnrere ni mí. A máa kọrin gospel pé a fẹ́ ṣe revival ni, ẹ fẹ́ ṣe àjọ̀dún ni, ẹ fẹ́ ṣe wedding ni, concert ni, gbogbo ẹ̀ tàbí ìlú àlùjó.
Àlùjó.
Bẹ́ẹ̀ ni iṣẹ́ tí Ológo Dídán ń ṣe nìyẹn. Then Ológo Dídán yẹn ó tún wá extend sí business aspect. A ti pẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. A wà ní Ìlọrin, a wà l'Ékòó yìí, a tún wà l'Ábùjá.
Kí ni irúfẹ́ àwọn business tẹ́ máa ń ṣe?
Ológo Dídán Multi Services Limited, we are into finance. This is a finance company. A dẹ̀ wà into real estate business. Àwa la máa ń ṣe
Káràkátà, Ilẹ̀, ẹ tún ń ṣe.
cars on hire purchase. Àwa máa ń ta mọ́tò, talé, talẹ̀, ẹ̀hẹ́, iṣẹ́ tí Ológo Dídán tó ń ṣe.
Ẹ tún
Ká talé, àwa la ń ṣe empowerment. Àwa la ń ṣe business investment empowerment opportunities. Ó pọ̀, especially àwọn ọlọ́jà, kárà, kátà, Àwa ń supply food stuff.
Kátà.
Torí under this Ológo Dídán, a ní Ológo Dídán Express Food. Express Food, gbogbo wa la mọ̀ pé a máa ń ní àwọn ìpèníjà kọ̀ọ̀kan nílé, gẹ́gẹ́ bí láàárín ọkọ àti aya, tí a bá mọ bí a ṣe lè fowó pamọ́. O lè jẹ́ salary earner, o lè máa rí owó tiẹ̀ maybe daily, maybe you are a business owner. Tó o bá learn how to save money, Ó máa dàbẹ́ ni wípé èèyàn ò mọ nǹkan ṣe ni. So a fi àyè sílẹ̀ fún gbogbo èèyàn láti darapọ̀ mọ́ Ológo Dídán Express Food. A máa ń jẹ́ kí àwọn èèyàn máa ṣe eléyìí bíi pé èèyàn ń dá àjọ ojoojúmọ́. Tó bá ti di lẹ́yìn oṣù, immediately after 30 days, Ológo Dídán máa gbé àwọn oúnjẹ yẹn wá sí ẹnu ọ̀nà ilé yín. So bóyá òun dá ₦200 per day, just like thrift, bí àjọ à ń pè ní àjọ oúnjẹ. Èèyàn máa ń pọn omi de òǹgbẹ ni, torí àwọn ọmọ wa, kó má di pé salary yẹn ò tó mi mọ́. Ṣe ráwọn owó tá a fi ń recharge MTN card, Glo card, bóyá òun save 1,000 lójúmọ́, why don't you divide it into two? Drop your shekele money.
Shekele money.
Your Drop, you can drop ₦500 or ₦200 per day. At the end of the month, foodstuff wa, gbogbo all Indomie varieties, ìwọ ní semolina, semovita, gbogbo àwọn oúnjẹ, rice, salt, Dangote items, gbogbo àwọn Golden Penny items, gbogbo nǹkan bẹ́ẹ̀ tí ẹnu ń jẹ.
Gbogbo nǹkan
tí ẹnu ń jẹ. A máa ìwọ kan sáà ti lọ sí ilé iṣẹ́ wa. A wà ní Lẹ́kì, a wà ní Kọ̀tún, a wà ní Ìkòròdú bẹ́ẹ̀.
Àǹtí mi, àti ẹ̀sìn mọ̀ sọ̀rọ̀ tó pọ̀, gbogbo nǹkan tó tẹ̀ sún yín sí gbogbo orú nǹkan bẹ́ẹ̀ tẹ́yìn fi wò pé kẹ́ máa empower èèyàn. Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń jẹ ìyà àìmọ̀dí, wọ́n ń suffer, tí wọ́n dẹ̀ mọ̀ pé àwọn lè borí sufferness yẹn. Ó pẹ̀lú nǹkan tí mo ṣe gbé yín wálé ní láti wá dá àwọn èèyàn lẹ́kọ̀ọ́. A sì máa sọ̀rọ̀ lọ sí gbogbo apá ibẹ̀ yẹn, ọ̀rọ̀ ìṣúná owó, ọ̀rọ̀ oúnjẹ nílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn nǹkan tó ti ẹ̀gbẹ́ yín gan dédi à ń ràn àwọn èèyàn lọ́wọ́ láti lè borí ebi. Nítorí ìrànlọ́wọ́ tó àwọn Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní tí oúnjẹ báyìí tó bá ti kúrò nínú ìṣẹ́, ìṣẹ́ ti bùṣe. Ká tó wá tẹ̀ máa lọ sí apá ibẹ̀ yẹn, Ológo Dídán, àmọ̀ yín sí olórin ẹ̀mí, gbajúgbajà olórin ẹ̀mí. Iṣẹ́ orin ẹ̀mí yìí, báwo ló ṣe bẹ̀rẹ̀ lọ́dọ̀ yín?
A bẹ̀rẹ̀ nígbà tí a ti wà ní kékeré. Nígbà tá a bẹ̀rẹ̀ ní junior choir. Nígbà yẹn mo jẹ́ adarí ẹgbẹ́ àwọn ọmọ ìwé. Mo wá proceed sí senior choir. Mo tún jẹ́ ara àwọn solo leader ńgbà yẹn. Mo tún wá dé higher institution, mo tún wá jẹ́ choir coordinator fún church kan tí à ń pè ní CAC nílọrin ní gbogbo ilé yẹn ti bẹ̀rẹ̀. So kó tó di pé Ọlọ́run wá mí sí mi láti lè gbé àwo orin mi jáde ní 2014 tí à ń pè ní Ológo Dídán.
Ológo Dídán.
So first maiden album mi ó jáde ní 2014.
2014.
Inú ẹ̀ lẹ ti máa gbọ́ Ẹ̀yin Ọba Ògo, Ọkàn Mi Yìn Ọba Ọ̀run, Ìfẹ́ Àlejò, Agbára Ìgbàanì.
Track mélòó ló wà nínú Ológo Dídán?
About seven tracks.
About seven track. Èwo wá ní ká mú báyìí tẹ́ ẹ máa kọ fún wa? Lẹ́yìn a máa mú kan nínú àwọn track yẹn, ẹ ti sọ àkórí bíi mélòó kan nínú ẹ̀. Lẹ́yìn yẹn, àwo orin mélòó lẹ tó ṣe ní àǹfààní láti gbé jáde?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣé rí iṣẹ́ ìránṣẹ́ orin, ó jẹ́ iṣẹ́ ìránṣẹ́ tó ní challenges nínú. Ìpèníjà pọ̀ nínú ẹ̀.
Ó pọ̀, ẹ sì máa sọ díẹ̀ fún wa.
Èèyàn ò gbúdọ̀ máa sáré, kéèyàn sáré kọlu mọ́tò, kẹ̀kẹ́, gbogbo ẹ̀.
O,
Èèyàn gbúdọ̀ jẹ́ kí Ọlọ́run gangan kó gbàkóso, kó dẹ̀ tọ́yàn sọ́nà.
kọlu kẹ̀kẹ́.
So àwo orin kejì ni mo ṣẹ̀ṣẹ̀ ṣe jáde, tá a ṣe launch ẹ̀ pẹ̀lú birthday mi ní ìjẹrin, ní ọjọ́ Sunday 25th.
Ní kò pẹ́ kò pẹ́
Ní kò pẹ́ kò pẹ́, ìyẹn la pè ní Be Enthroned.
Be Enthroned, wá gba ìjọba.
Be Enthroned.
Àbí bẹ́ẹ̀ ṣe túmọ̀ kan.
Be Enthroned. So nínú ẹ̀ láti ní Arúgbó Ọjọ́.
Arúgbó Ọjọ́.
Inú ẹ̀ láti
Ìyẹn ní track mélòó?
Inú ẹ̀ láti ní Wedding Day, tí gbogbo àti hip hop o, àti gospel, gbogbo ọ̀nà nǹkan sìn. It's a wedding day. So inú ẹ̀ la dẹ̀ Láti inú ẹ̀ láti ní Àgìdìgbà.
Tí ń jó lọ.
Àgìdìgbà. Inú ẹ̀ láti ní Be Enthroned, ìyẹn ní Precious Jesus. So inú ẹ̀ láti ní Ọkàn Mi Yin Ọba Ọ̀run.
A lóríṣiríṣi, there are about six tracks tá a ṣẹ̀ gbé jáde ńbẹ̀ yẹn.
Orin nínú ẹ̀. A sì máa sọ̀rọ̀. A yìí máa sọ̀rọ̀ nípa àwo orin yẹn gangan gangan lórí ètò yìí léni.
Yes.
Ẹ máa sọ̀rọ̀ nípa ẹ̀. Ṣùgbọ́n ẹ fẹ́ kọ ìkan fún wa nínú Ológo Dídán.
Chance inú tó ẹ̀ṣẹ̀ jáde yẹn àbí? Tó ẹ̀ṣẹ̀ jáde yẹn. Ok, chance wà ń bẹ̀.
Ẹ dúró báyìí, ẹ dúró báyìí. Ẹ já ṣe báyìí, ẹ já lọ dókè lọ́hùn. A fẹ́ lọ sílé agbára, a fẹ́ lọ fẹsẹ̀ rajó. Tẹ́ ẹ bá ti padà dé yẹn, inú èyí tí ẹ fẹ́ kọ fún wa yẹn, inú ẹ̀ la máa ti bẹ̀rẹ̀. Orin wo lẹ fẹ́ ká lọ wò nílé? Ẹ jẹ́ n fún yín ní àǹfààní yẹn. Orin tó ti wà nínú fídíò wo lẹ fẹ́ ká lọ wò nílé? Ó ṣeé ṣe kó jẹ́ ara orin tiyín o tàbí orin ẹlòmíì tí ẹ nífẹ̀ẹ́ sí.
Wedding Day, ìyẹn ti go viral gan.
Ó dẹ̀ ti ní fídíò tá a máa wò.
Ó ti ní fídíò.
Ó sì wà lórí
Bẹ́ẹ̀ ni. Ó ti wà lórí gbogbo social media platform.
social Wedding Day.
Wedding Day, Ológo Dídán Wedding Day, tí àwọn èèyàn ṣe challenge lé lórí.
Lórí.
Yeah.
Ó dáa. Àlejò mi ní ká lọ wo Wedding Day láti ọwọ́ Ológo Dídán ká fi fi ẹsẹ̀ rajó. Tá a bá padà dé, a máa wá tẹ̀síwájú ní ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ̀yin ará ilé, tèmi á yàtọ̀, á dùn àtúnlárinrin. Ẹ má ì tí ì lọ síbi kankan, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá tìyín. Ẹ o, pẹ̀lú èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ọlá Ọ̀nàbàjọ́ Aláṣàkẹ́ tìyín gangan. Èmi àti àlejò mi la jọ ń jíròrò lóòrọ̀ yìí ní. Wọ́n sì ń bá wa sọ eléyìí tó pọ̀. Wọ́n sọ fún wa ibi tí iṣẹ́ orin tó ti bẹ̀rẹ̀ lọ́dọ̀ tiwọn. Ìyá wa, ẹ kú kalẹ̀.
Ẹ ṣeun.
Ẹ ǹlẹ́ mà.
A dúpẹ́.
Nígbà èdè àṣeyín ní àlejò.
Àbí?
Ṣé ẹ̀ ń bínú ni?
Àbínú.
Àwọn máa ń ṣe àwọn èèyàn ní àlejò lórí móhùnmáwòrán tiwa ń bí báyìí. Kó tó di pé a lọ sílé agbára lẹ́ẹ̀kan, mo rántí pé a fẹ́ gbọ́ ohùn yín, òun la lọ sílé agbára.
Okay.
Bóyá ká gbé ńlẹ̀ láti bẹ̀.
Àbí? Ẹ ṣé. Ológo dídán, ìbà rẹ o. Ah, ìwọ lára gbá yamuyamu, ológo dídán. Bàbá mi tí ó papòdà, òun ní òkè ribiti tó wọlé Sátánì. Ìbà rẹ o, ológo dídán. Ìbà rẹ o, Ọlọ́run ayérayé. Mo ní ìbà rẹ o, Ọlọ́run tí mo ń sìn. Láéláé ilẹ̀ ó máa wà títí. Ṣebí ìwọ lọ́ba ẹlẹ́rù nínú ìyìn. Ṣebí ìwọ lọ́ba Ọlọ́run ológo dídán. Arúgbó ìgbàanì o. Ah, bàbá mi, ẹ̀yin làrógùn dádé. Ẹ̀yin lọ́lọ́run 1930 o. Olóhùn akúrìrì, olóhùn akúrìrì bí àròdá òjò. Sára rẹ̀ rèé o.
Ọ̀gá, mo sì fẹ́ wọ inú ẹ̀mí lọ bẹ́ẹ̀ mo ṣe ọ̀la kàyé ẹ̀mí mọ́ ìlọ inú ẹ̀mí o. Ah, ìyá wa, ọ̀gá, nígbà tí ohun yẹn gan ṣe kọ́kọ́ jáde báyìí pé ó ti débi ológun pé sà báyìí. Ọlọ́run á máa tẹ̀síwájú nínú ayé tìyín. Ẹ ń sọ̀rọ̀ lọ fún wa lẹ́ẹ̀kan. Bóyá kí n bẹ̀rẹ̀ báyìí pé ìyẹn ti wá tó bí ọdún tẹ́ ti bẹ̀rẹ̀ nídìí iṣẹ́ orin ẹ̀mí. Ó ti ń lọ bí ọdún mélòó báyìí?
Ah, for the past 20 years.
20 ọdún nídìí iṣẹ́ orin ẹ̀mí.
Yes. But 2014 ni àwo orin àkọ́kọ́ jáde.
2014.
So mo ṣẹ̀ṣẹ̀ wá release second album báyìí, EP mi ó ti jáde báyìí, tí a pè ní Be Enthroned.
Ìyẹn ló jáde báyìí.
Báyìí.
Ẹ jẹ́ kí n wá sí báyìí, láti bí 20 ọdún tẹ́ ti wà nínú ìrìnàjò iṣẹ́ orin ẹ̀mí yìí.
Yes.
Kí ni àwọn nǹkan tí ẹ ti bá pàdé tó ti dàbí iwájú ò ṣe lọ, ẹ̀yìn ò ṣe padà sí, àṣàṣe iṣẹ́ yìí náà ni?
Gbogbo ògo ni fún Kristi ọba. Gbogbo ìrìn àjò tó bá ní ògo nínú, ó gbúdọ̀ jáde. Ó máa kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ogun ni. Kò sí bí èèyàn ṣe fẹ́ ṣe àṣeyọrí láì ṣe pé èèyàn pass through ìdánwò.
Oríṣiríṣi.
Àwọn ìdánwò yẹn, Ọlọ́run ò ní dán wa wò ju ohun tí agbára wa ò lè gbé, tí èèyàn bá ti jẹ́ ọmọ Ọlọ́run. So àwọn ìpèníjà tí mo lè sọ pé mo go through tó jẹ́ kí àsìkò yẹn jìnnà síra wọn bẹ́ẹ̀ yẹn ni wípé is a long story.
Ẹ fẹ́ sí Ẹ ṣí wa díẹ̀ díẹ̀.
A ó ṣì Ta fi sọ pé is a long story ni wípé iṣẹ́ orin kò ń ṣe nǹkan tí èèyàn lè kùgbù máa ṣe because ó nílò fund.
Sọ nǹkan.
Àti lè máa kọrin Àti lè máa kọrin láti ìgbà èwe, ká máa kọrin ní choir, ká máa lọ sóríṣiríṣi church.
Ìṣúná owó.
Ìgbà mìíràn gan, a ó lọ kọrin gan láì sọ pé, "Ẹ jọ̀ọ́, ẹ máa fún wa ní iye báyìí." Àti mo ti rí ìgbà tí màá ní, "Ó yá, wọ́n pè wá lẹ́kọ̀ọ́, wọ́n pè wá n'Ìbàdàn, ó yá, ẹ jẹ́ á gbé mọ́tò méjì." A tún máa tún finance ẹ̀ ní fúnra wa kí a ṣáà lè máa múnú ara wa dùn àti láti máa gbé ògo orúkọ Ọlọ́run ga.
Ọlọ́run ga.
Ẹni tí Ọlọ́run bá pè, ó máa dúró tì í, ṣùgbọ́n yóò la àwọn ìpèníjà kan kọjá. Àwọn ìpèníjà yẹn náà ni Sátánì lè mú wá lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí à ń pè ní bíi delay, hindrance, àwọn bíi ohun àwọn ohun tó lè máa sọ pé, "Ah, o fẹ́ lọ minister nsìn, o dẹ̀ fẹ́, o fẹ́ ṣe, o fẹ́ perform dáadáa, you must go with your full band." Láìsí owó, àwọn band yẹn máa sọ fún ẹ pé, "Ah, talking drummer, set drummer, onígangan, keyboardist, they must be well paid or else they won't go."
Ó dà lọ ni.
So tí ẹ bá wá lọ tán pé ọ pé wá kọrin sìn, tó o dẹ̀ bill, torí ńgbà yẹn àwa ò mọ̀ pé ó yẹ kéèyàn tiẹ̀ máa gbowó nínú iṣẹ́ ẹ pé Wà wá rí iṣẹ́ ìránṣẹ́ ni, fine, but àwa rí bíi pé iṣẹ́ Olúwa ni.
Sọ pé iye báyìí ni á gbà.
Ìgbà téèyàn bá wá dé agbede méjì ọ̀nà, lèèyàn máa rí i pé òkè iṣẹ́ Olúwa ni, but gbogbo nǹkan ló máa ń ní ètò. Èèyàn máa ń fi plan ní sí. So òyìn máa ń fà á tí èèyàn ò bá plan dáadáa, iṣẹ́ orin yẹn ó lè má lọ bó ṣe yẹ kó rí. If you want to be faithful, if you want to be faithful, faithfulness yẹn dẹ̀ ni ó gba sùúrù. A ò lè ṣiṣẹ́ orin láì ṣe pé a níṣẹ́ tara. Tó bá níṣẹ́ ara, you have your own business tó ń ṣe, tó jẹ́ pé ó mú owó jáde, o ò ní máa sọ fún church pé compulsorily you must pé you must give me this.
Ẹ fún mi lóye báyìí.
If not, ó máa jẹ́ kí àwọn church máa fà sẹ́yìn láti invite ẹ tó o bá tí ì blow dáadáa.
Tó o tí ì gòkè.
Náà ni, Èló lo o tí ì gòkè, ọwọ́ á ní kán mú 1 million wá. Níbo náà máa ní, "Ẹjọ́, ẹjọ́, ẹ dúró." So ó máa ń fà á kí àwa olórin tá a máa sọ pé, Okay, a máa wá," they will just tell us that we will give you honorarium, àbí ló bá tán.
Ló bá tán.
Nígbà tó bá fẹ́ lọ ṣiṣẹ́ Olúwa, ó ti gbà pé iṣẹ́ Olúwa ni and you must do it gẹ́gẹ́ bí tọ́lọ́run bá pè ẹ́ lóòótọ́ gẹ́gẹ́ bí ajínrere.
pé iṣẹ́ Olúwa ni.
Tó máa gbá ìjọ wa àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, iye mi, I will just honour you. Ẹ ti mọ̀ pé ìránṣẹ́ Ọlọ́run tó pè ẹ́, ó mọ̀ pé agbára òun ò tí ì dé level yẹn, o ò dẹ̀ fẹ́ lòdì sí i bá, "I want to go, kémi náà lọ fi orí Ọlọ́run wọn." Òun ló máa ń mú kí àwa olórin sọ pé a fẹ́ lọ. Tá a bá wá lọ bẹ̀, tó ti repo, tó ti ná over 200,000 fún fuel, fún àwọn tó kó dání, tó wá kọrin tó ń sìn tán, wá ní, "Thank you, God bless you," 5,000 nínú envelope.
Kábíyèsí Ọlọ́run.
Ṣé ẹ mọ̀ pé ẹnìyẹn jẹ gbèsè?
Bẹ́ẹ̀ ni o.
Tí ò bá níṣẹ́, àwọn band member ẹ̀ gan wọ́n lè ná.
Gbèsè gidi.
So àwọn ìpèníjà kan nìyẹn. So àwọn ìpèníjà tí ó fa ti tèmi kò ń ṣe pé bóyá nípa aspect yẹn. Ìpèníjà ni wípé nǹkan kan ṣẹlẹ̀ ní ọdún yẹn tí ó fà mí sẹ́yìn nínú iṣẹ́ ìránṣẹ́.
Irọ́ ni Sátánì ń pa.
Irọ́ ni Sátánì.
Ẹ mọ̀ pé tí èèyàn méjì bá ń lọ, èèyàn méjì ò lè rìn pọ̀ láì ṣe pé wọ́n ṣe kíni, wọ́n rẹ́. Nígbà tí èèyàn méjì bá ń ṣiṣẹ́ pọ̀, iṣẹ́ ìránṣẹ́, ọkọ àti aya, tí kankan dàbẹ́ ni wípé Sátánì fẹ́ ta ọfà tó di èrò hospital, ṣe mọ̀ pé iṣẹ́ yẹn máa dúró?
Ó máa dúró o. Ah, Bíbélì gan sọ pé kéèyàn kọ́kọ́ lọ tọ́jú inú ilé ẹ̀ náà.
Ẹ̀hẹ́, kíṣẹ́ ìran. So ó fún wa ní àwọn challenges kankan nìyẹn wípé, ah, kí ni ìṣẹ̀lẹ̀? Torí mo ṣe release àwo yẹn tán, Dansaki yìí tí mo feature Mike Abdul, tí mo kọ Dansaki rẹ Olúwa, aládé ìwúrà tó gbàdúrà mi o, mímọ́ mímọ́ funfun báláú, Dansaki rẹ, well done sir, well done sir o, ológo dídán, well done sir o. Orí yẹn bá ṣe parí recording yẹn l'Ékòó, tá a padà sí Kwara, because nígbà yẹn Ìlọrin ní abẹ́ẹ̀sì.
Là ń gbé.
Accident kan ló ṣẹlẹ̀ tó dẹ̀ lágbára, òun ló fa ìdíwọ́.
Kai, kai. Kábíyèsí.
Ṣùgbọ́n accident yẹn ń kọ́, òun ló wá gbé ológo dídán. Ṣé mọ̀ pé mo sọ níbẹ̀rẹ̀, mo ní nínú ìdánwò, nínú ogun ni ògo wà o.
Bẹ́ẹ̀ni.
Téèyàn ò bá àwọn ìdánwò wọ̀nyí tí a máa ń dojúkọ, kò ju agbára wa lọ sàmà, torí Ọlọ́run ẹlẹ́dàá, òun ló mọ̀ wá, ó mọ̀ wá, ó mọ ètò fún life ẹnì kọ̀ọ̀kan. Ẹlòmíì lè bẹ̀rẹ̀ iṣẹ́ orin nísìn, kó má tó ọdún kan kó ti fly.
kó ti gbé lọ sókè.
Ẹlòmíì lè bẹ̀rẹ̀ lánàá sìn kán ní àá ṣàbó ṣẹ́ṣó ni, ó ṣoògùn ni, ah, báwo ó ṣe òkìkí ni, oríṣiríṣi ni. But bí Ọlọ́run ṣe ń deal pẹ̀lú Mr. A, Ó yàtọ̀.
ó yàtọ̀.
A kàn ní láti jẹ́ olótìtọ́ àti olódodo, ká dẹ̀ mọ̀ wípé pẹ̀lú Olúwa ohun gbogbo ní ṣíṣe.
ó di ṣíṣe.
Kò sí bó ṣe wù kí ogun yẹn kó le tó, ìwọ dúró, dúró, má mikàn, dúró nínú ogun yẹn. Ṣe ló máa dàbí pé àgbélébù ni ogun o. You must carry your cross. O ẹnìkan ò lè gbẹ́ gbé, because during that period mo rí i pé ẹbí, ọ̀rẹ́, ará, wọ́n sá lọ.
Wọ́n fò.
Torí ogun tí accident mi lè máa describe ẹ̀, tó jẹ́ pé ẹlòmíì gan sọ pé àbọ́kọ ológo dídán ti kú ni, àbọ́kọ ẹ ti ṣe ni. Accident tó take wa for a whole year ní hospital.
Kábíyèsí Ọlọ́run.
Ṣe mọ̀ pé tí ẹ̀mí yẹn, Ọlọ́run wá dá ẹ̀mí yẹn padà, tó wá fún yàn nínú ogun yẹn ló ti wá catapult Olúwa.
yẹn padà, Olúwa ṣe.
Làwa ní nǹkan tí à ń pè ní Ológo Dídán Multi Services. Ibẹ̀ láti ní Aegis Properties tá a fi gbé pẹ̀ka sẹ́kọ̀ọ́, sàbújá.
Káàkiri.
Láìsí ogun, láìsí ìjì, kò sí ògo.
Kò sógo. Ìyá wa, ọ̀rọ̀ ṣì pọ̀ tá a máa sọ, ṣùgbọ́n ẹ jẹ́ n mú ẹyọ kan yìí dání.
Kò sí ògo.
Gbogbo yín tẹ̀ ti darapọ̀ mọ́ wa lóòrè ìní, èmi mú dání. Àwọn èèyàn máa ń sọ pé ẹni tí ò bá ní ìtàn kò lè ní ẹ̀rí. Bẹ́ẹ̀ ni ìyá wa náà sì ti ń fìdí ẹ̀ múlẹ̀ pé tí ò bá sí ogun, tí Ọlọ́run gan ò bá ṣe èèyàn jìnnà, ó ṣeé ṣe tí èèyàn bá rí ògo gan kó má lè lò ó.
Jìnnà. Kò lè lò, kò lè rí lò, because ó máa mishandle ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ rèé. Gbogbo wa tá a ní àwọn àdójúkọ, tá a sì ń la oríṣiríṣi kọjá, ẹ jẹ́ ká mẹ́kàn pé lẹ́yìn òkùnkùn biribiri, ó dájú Ah, ah.
ìmọ́lẹ̀ á tàn. Eba ẹ.
Ẹ wo, ẹ lọ cool down, ẹ be calming down. Ẹ̀rí ló máa já sí.
Amen.
Ìyá wa, a tún fẹ́ lọ dé òkè lọ́hùn ká lọ fi ẹsẹ̀ rajó lẹ́ẹ̀kan sí.
Yes, ma. All right.
Orin wo lẹ tún fẹ́ ká lọ wò ó nílé ká fi fi ẹsẹ̀ rajó?
Ẹ̀yin Ọba Ògo.
Ẹ̀yin Ọba Ògo láti ọwọ́ Ológo Dídán.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ará ilé, àlejò mi, wọ́n ní ká lọ wo Ẹ̀yin Ọba Ògo láti ọwọ́ àlejò mi náà ni. Ẹ má tí lọ síbi kankan, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Èmi àti àlejò mi, òrékelẹ́wà, àwẹ́lẹ́wà, gbajúgbajà, ògbóǹtarìgì. Èwo ló tún kù? Lady Evangelist, Doctor Prophetess,
Chief.
Chief Mrs. Ológo Dídán.
Oríṣiríṣi.
Lájọ wà lórí ètò lẹ́nu.
Thank God.
Ìyá wa, Ṣé ẹ̀yin gan, ṣé ẹ̀ ń gbádùn ara yín pẹ̀lú mi lórí ètò lónìí?
Ah, mo ń gbádùn yín gan o.
Ẹ ṣọ́.
Mo ń kó yín jẹ bí Indomie.
Ó dáa, ẹ̀yin ará ilé, à ń sọ̀rọ̀ lọ nípa iṣẹ́ ìránṣẹ́. Lélẹ̀ tó yẹ pé láàárín bí wọ́n sì ṣe ń sọ àwọn nǹkan tí wọ́n ti dojúkọ, wọ́n sì tún ń gbà wá gan ní ìmọ̀ràn tí èmi pàápàá tí mo fẹ́ ká fi sí ọwọ́ òsì ká má fi jẹun, ká mọ̀ pé gbogbo nǹkan kí nǹkan tá a bá ń dojúkọ, Ọlọ́run ṣe kí ni, ó mọ̀ sí i, ó sì fẹ́ mú nǹkan kan Jáde ńbẹ̀ náà ni.
jáde ńbẹ̀.
Bí èèyàn bá fẹ́ ṣe wúrà, ah, ojú ó mọ̀ rí.
Yóò rí o.
Ẹ̀hẹn. Ṣùgbọ́n nígbà wúrà wọn bá ń ṣe yìnrìn yìnrìn tán, Àwọn á ní mọ̀ tí wúrà là kọjá, ó ti la iná kọjá, ó ti la oríṣiríṣi kọjá.
Tó bá ń shine wọn mọ ohun tó là kọjá.
Ẹ yá wa, ẹ jẹ́ á gbé ìyẹn sí ẹ̀gbẹ́ kan. Ní ìdí iṣẹ́ orin ẹ̀mí yìí, kí ni ẹ̀yin ń rò pé àwọn olórin ẹ̀mí wọ́n tún lè ṣe bẹ́ẹ̀ ṣe wà, bóyá kí ìdàgbàsókè kó tún lè wà?
Kó lè wà. Mo fẹ́ràn question tí ẹ bi mí yẹn because mo discover pé ọ̀pọ̀lọpọ̀ àwa olórin ẹ̀mí, a ní oríṣiríṣi ìdojúkọ bíi financial problem. Financial ni o. Tẹ́ bá wo ìgbà tí COVID ṣẹlẹ̀ yẹn, COVID-19, EndSARS, ẹ jọ̀ọ́, tí wọ́n ti gbogbo ilé ìjọsìn, kò sí wedding, kò sí party, kò sí nǹkan kan, club gan wọ́n ti pa.
Ti pa. Wọ́n ti pa o.
Ṣe mọ̀ pé ó kù àti jẹ báyìí? So àwọn tí ìmọ̀ràn mi fún gbogbo àwọn tán, bóyá eléré tíátà gan pàápàá tàbí olórin tó mọ̀ pé wọ́n gbọ́dọ̀ invite ẹ̀ sí occasion tí àwọn èèyàn gbọ́dọ̀ péjọ, jọ má dúró de ìgbà tí ìjọba tó pè ẹ́ kó tó jẹun. Ìmọ̀ràn mi fún yín ni wípé ẹ jẹ́ ká ní iṣẹ́ ọwọ́ ara wa, business tó lè gbé ìwọ àti ìdílé ẹ ró apart from your Iṣẹ́ orin.
iṣẹ́ orin.
Tí wọ́n bá pè ẹ́, you must eat. Tí wọ́n bá ní kó kọrin, you can't force them to call you.
Bẹ́ẹ̀ni.
You must feed your family. Tí if not, ẹ rí bọ́n ṣe ń loot gbogbo shops, bọ́n ṣe ń loot gbogbo offices ńgbà yẹn, ebi ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ebi ni.
Tí ebi ò bá sí, kò sí nǹkan tó mú yàn ńgbà téèyàn ń ṣe wèrè. Ẹ jọ̀wọ́, àwa ẹ̀yin ẹlẹgbẹ́ mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi nínú iṣẹ́ orin tá à ń ṣe yìí, ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ká pọnmi de ọjọ́ òǹgbẹ. Ẹ jẹ́ ká invest fún àwọn ọmọ wa, like Ológo Dídán empowerment, gbogbo yẹn, gbogbo àwọn widows, àwọn là ń ṣètò fún, àwọn retirees, pensioners, àwọn orphans, àwọn widowers, gbogbo àwọn tí wọ́n ti sack lẹ́nu iṣẹ́, tí wọ́n ní owó pension wọn tí wọ́n mọ nǹkan tán máa fi ṣe, tó jẹ́ pé wọ́n ṣe ń yọ báyìí lówó yẹn ń dín. At the end of the day, they will now turn to beggar. I have seen so many people like that. Tẹ́lòmíì tiẹ̀ wá sí iléeṣẹ́ wa Ológo Dídán, mo ṣiṣẹ́ fún iye ọdún báyìí, kò sí nǹkan kan, kí la fẹ́ máa ṣe? Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó tó kó di àsìkò yẹn. A ò fẹ́ kí ọjọ́ alẹ́ wa, a ò fẹ́ kó ráre. Ẹ jẹ́ ká tètè báyìí ká múra. Iṣẹ́ orin dáa tí Ọlọ́run bá bless wa spiritually, is very okay, but ẹ jẹ́ ká wà independent, ẹ jẹ́ ká wà industrious, ká yára ṣiṣẹ́, ká múra ṣiṣẹ́ ọwọ́ wa, ṣiṣẹ́, máa ṣe business. Owó tẹ́ bá ti rí gather níbi orin, ẹ má jẹ́ ká fi ra aṣọ nìkan, ẹ má jẹ́ ká fi ra bàtà nìkan, ẹ má jẹ́ ká fi ra wig nìkan, ẹ má jẹ́ ká máa plan láti máa invest sínú nǹkan tó lè bàjẹ́, Nǹkan tara, nǹkan tí tó lè tí tó máa ń depreciate.
tí ò ní túmọ̀.
Ó dáa kéèyàn máa ra mọ́tò gẹ́gẹ́ bí olórin, pé kó look good, kó wà pa, ṣùgbọ́n ohun gbogbo ìwọ̀ntúnwọ̀nsì ni. Tó bá ní owó, ó ní 50,000, dẹ̀ pín sí méjì, ó lè mú 20,000 yẹn fi raṣọ tàbí kó fi ṣe nǹkan míì tí ò lérè, tí ò ní increase, but the major money lò láti invest tó o ti mọ̀ pé ó lè máa fún ẹ ní iye owó kan lóṣooṣù at the end of 30 60 days. Capital ẹ máa wà ń bẹ̀, yóò dẹ̀ máa fún ẹ ní èrè ẹ lóṣooṣù. A ní annual business empowerment, a ní agriculture investment. We are into agriculture, we are into housing. Tẹ́ bá dé Lẹ́kì ńsìn, ẹ máa rí Ológo Dídán buildings, about 1,000 units tá a ti kọ́jọ síbẹ̀. So You can be paying it for 10 years, for 5 years. Àwọn empowerment, housing empowerment à ń ṣe lọ́wọ́lọ́wọ́ nìyẹn. Mo máa ń sọ lórí ètò tí mo máa ń lọ. So a dẹ̀ ti ní oríṣiríṣi àwọn èèyàn tó ń gbàdúrà fún iléeṣẹ́ wọ̀nyí. Ìwọ retiree, pensioners, ìwọ tí ò ń ṣe business náà, but you want to have in excess, join us. We call it business empowerment for everybody. Gbogbo èèyàn ló ní àǹfààní láti darapọ̀. Ìwọ tó need Uber, we will give it to you. You can use 1 year or 14 months to pay back. You can be paying it instrumentally. We have different packages.
Ẹ ìyá wa, ẹ dúró ná.
Yes.
Àwọn kìíní, àwọn empowerment tẹ́ ẹ wá, tẹ́ ẹ ń ṣe.
Yes.
Kí ni inspiration tó wà behind ẹ̀? Kí lẹ ṣe bára yín nídìí ẹ̀?
Thank you.
Kí ló sún yín sí?
Ẹ ṣé gan. Ṣe rí, kó ṣe gbogbo aṣọ náà ni a máa ń sá Lóòrùn.
sá sóòrùn.
Ṣùgbọ́n kí ẹ fi lè fi tèmi náà kọ́gbọ́n, kí èèyàn tó lè máa sọ̀rọ̀ báyìí lórí ètò, ẹ ti mọ̀ pé ó ti ní ìrírí díẹ̀, bó tiẹ̀ jẹ́ ọmọ kékeré. Ẹ̀hẹ́n, ìrírí dẹ̀ ní kíni àgbà ọgbọ́n.
Bẹ́ẹ̀ni o, Ṣàgbà.
So àwọn ìrírí mi ló sún mi débẹ̀ pé kí n máa help àwọn less privileges. Ìrírí yẹn ni pé because mi kì í ṣe nínú spiritually, mo ní bàbá, mo ní ìyá, but tá a bá fẹ́ wo physically,
Physically, kò sí wọn.
Fatherless, motherless di ọmọ yín. But tá a bá pè nǹkan ní bàbá aláìní bàbá, ṣèbọ́ lógo dídán ló ń jẹ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni o, Bẹ́ẹ̀ni, ológo dídán ni.
Ọlọ́run nìyẹn. So ó ń ṣe bàbá, ó ń ṣe ìyá. So mo máa ń ní passion fún àwọn ọmọ aláìní bàbá, aláìní ìyá, àwọn tí wọ́n lágbára, àwọn opó láti ṣiṣẹ́ bíi tìgbà kan mọ́. Reason nìyẹn tá a fi dá platform yẹn kalẹ̀. During the EndSARS and COVID-19 lockdown, Ológo Dídán ó feed the mouth about 1,000 plus nígbà yẹn, because they are already registered under that platform. Tó bá ṣáà ti register, ó ti di member. So during that period, wọ́n ṣiṣẹ́ o, wọ́n ti ọjà pa, wọ́n ti ṣọ́ọ̀bù pa o, they must receive the alert every 30 30 days. Ìyẹn gan ni testimony wa. Tẹ́ bá check website wa, ẹ máa rí lot of testifiers, máa rí oríṣiríṣi àwọn èèyàn tá ń dúpẹ́, ẹlòmíín tó gba owó tó fi ń ṣe òwò pẹ́pẹ́pẹ́ ẹ, tó dẹ̀ ń ṣe dáadáa.
Okòwò.
So bá ṣe ń ṣe nìyẹn. So oríṣiríṣi nǹkan la ní ní Ológo Dídán, but tẹ́ bá pè wá, tẹ́ wá sí iléeṣẹ́ wa, you will know details more about Ológo Dídán Multi Services Limited.
Ẹ ṣeun ìyá wa, ipá ò ní pín yín.
Yes, ma.
Láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè. Mo tún ti fẹ́ sá kúrò ní apá abẹ yẹn díẹ̀díẹ̀. Àbọ̀rọ̀ náà máa ń sọ fún ọmọlúàbí, gbogbo àwọn èèyàn tí wọ́n wà nílé náà, wọ́n ti gbọ́ gbogbo bẹ́ẹ̀ ṣe sọ. Ọlọ́run á sì tún máa ran ẹ̀yin lọ́wọ́. Nídìí iṣẹ́ orin ẹ̀mí báyìí lọ́wọ́lọ́wọ́, kí lẹ̀ ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́?
Ṣe mo ń ṣiṣẹ́ lórí Be Enthroned. So Agidigba ó ti jáde. Agidigba. If you look to my front, Baba dey there, gidigba.
Dey there, gidigba.
If you look to my back, Jesus dey there oh.
Eh? Eh, eh.
If you look to my right, Holy Ghost dey there, gidigba.
Eh, eh. Gidigba.
If you look into my life, oh, Baba dey take care of me.
Gẹ́ngẹ́n.
My God no dey tire for my matter. Hey, he no dey use me play oh.
Kò jọ.
He no dey tire for wahala.
Gẹ́gẹ́gẹ́.
He always answer prayer oh. Na you I go call, you be Baba. Ah, you be Baba. Hey, you be Baba. Ah.
Hey, you be Baba. Come on, you be Baba.
You be Baba.
Lójoojúmọ́.
Díẹ̀ ni mo Yes, díẹ̀ ni mo kọ fún yín yẹn nínú Àgìdìgbà.
Morning. And in the Pẹ̀lú You be Baba.
Hey, hey, you be Baba. Ah, you be Baba.
Ẹ ọ̀gá ṣe sweet mi o. Ah, àwọn orin tó dùn tó dùn látìgbà tí a ti dé sórí ètò yìí tá a ti ń sọ̀rọ̀, tó bá ní kẹ́ ẹ kọrin, àwọn orin náà wọ́n ṣe ròǹdẹ̀ròǹdẹ̀. Níbo wá ní àwọn inspiration tó dáa tó dáa báyìí ti máa ń jáde?
Látọ̀dọ̀ bàbá mi Ológo Dídán.
Ológo Dídán.
Tó bá ti fẹ́ kí n kọ́ náà ni yóò tún wá sọ fún mi pé ó yá, Ìwọ wá, o like business jù.
Ó yá.
Kọ́mọ kọ ilé jáde.
Gbogbo orí rẹ̀ ń jà fún business.
Ó wá ní ó wá ní wá tún wá kọ ilé.
Wá ṣe iṣẹ́ bàbá díẹ̀.
Ọkọ mi máa ní orin tó tún kọ yìí, ó yá, tún lọ studio. Kò lọ kọ. So mo dúpẹ́, ó ń bá wa tò ní, torí láìsí ẹ̀ kò lè sí àwa. Láìsí wa, láìsí Ọlọ́run nínú ayé wa, asán ni.
Sọ wọn. Asán.
Òun ló lè dùn tó bá ní kéèyàn kọ́ báyìí, òun gangan ló lè kọ́. Tó bá lanu báyìí, ha, tó rí kọ́, Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ọlọ́run ni.
So inspiration yẹn, àtọ̀dọ̀ Ọlọ́run ni.
Tọ̀dọ̀ Ọlọ́run ló ti máa ń wá.
Ọlọ́run á dẹ̀ máa ran gbogbo ẹ̀yin ẹlẹgbẹ́ mi náà lọ́wọ́ nílé tẹ̀ ń wò mí.
Àmín. Àmín. Torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó bá ní ibo lo tí máa ń inspiration, a ní àtúntò bá ṣe sùn báyìí, wọ́n á kàn gbé wá ní lójú àlá. A kàn gbọ́, "Rachel, orin tuntun dìde, dìde." Mo jẹ́ kí n béèrè pé bóyá lọ́dọ̀ tiyín, bóyá tẹ́yin bá dẹ̀ wá
Ó dáa, ìbéèrè tó dáa ni. Àwọn question tẹ béèrè yẹn, ní ti tèmi, kò wọ́pọ̀ pé bóyá kí n sùn kó sọ pé ó yá, kọ báyìí. Mm-mm. Mo lè jókòó lásán kí n dẹ̀, tàbí kankan sọ nǹkan kan fún mi pé, ah, kíní kan ṣẹlẹ̀, màá dẹ̀ máa gbọ́ bí ohùn. Bí a ń sìn, mo rántí àlejò la jẹ́ láyé o, àlejò la jẹ́ láyé o, àlejò la jẹ́ láyé o, àtìpó ni àwa ń ṣe. Orin yẹn, ńgbà tí mo kọ́, wọ́n play ẹ̀ lórí Orísun káàkiri Africa Magic. Orin yẹn, wọ́n wá sọ fún mi pé èèyàn yẹn, mo lọ visit ẹ̀ nílé ni, màmá yẹn ó dẹ̀ fẹ́ràn mi, ó máa ní wo, èmi ni mo bí ọkọ ẹ̀, Rachel, èmi mo, ah, ọmọ dáadáa lọ́kọ ẹ̀. Mo wá wo màmá yẹn, òun kọ́ ló bí ọkọ mi, but ó fẹ́ràn wọn. Kò ju bí ọ̀sẹ̀ kan tá a kàn depart náà wá ní wọ́n kú. Mo ní ah, mo wá rántí gbogbo scene yẹn, mo ṣe wà nínú ilé wọn tó ń dì mọ́ mi pé Rachel mi ṣúrọ̀ ọmọ yìí, ah, ó dáa gan.
Kábíyèsí.
Ó wà painful.
Dùn yín.
Ó dùn mí. Ó kàn ń gbọ́ àlejò lá, it's just as if pé èèyàn ń gbọ́ ohùn. Mo wá ní, ah, music kan ni o, lájẹ́ láyé o. Mo dẹ̀ kọ́ dẹ̀ dòótọ́, mo ní àlejò ọjọ́ yẹn ṣe lẹ́mọ̀ Lájẹ́ láyé o, àlejò lájẹ́ láyé o, àtìpó ni àwa ń ṣe.
Orin tó sì ní ìmísí tó dáa.
Bí a lówó láyé, ogún ní. Bí a lọ́lá láyé, ogún ní o.
Ogun ni.
Bá orí jẹ́rìí mú wàhálà dé o, àtìpó ní asán láyé. Orin yẹn, mo kọ́ wá wò pé, ah, kí lélẹ̀? Ilé méjì ló wà fún ní. Ilé àìkú, ilé ikú, ọ̀run, ìlú mímọ́, ilé ayọ̀, ilé àìkú, ilé ikú, ìpayín kéke mà ló wà níbẹ̀. Àtìpó ni àwa ń ṣe. Màmá yẹn, wọ́n túfọ̀ ẹ̀ fún mi ni. Mo kàn, ah, mo wá mú pen, mo wá ń jot ẹ̀.
Ẹ wá ń kọ sílẹ̀.
Bí àwọn ìrírí ẹlòmíì lè fẹ́ ṣe wedding, kó ní kí n bá ń ṣe wedding day. Máa gba inspiration through IV pé ẹ kàn invite mi, ṣé mọ̀, gẹ́gẹ́ bí ẹni tí Ọlọ́run bá pè, God will inspire you.
A bá yín sọ̀rọ̀.
Yeah.
Ọlọ́run á túbọ̀ máa tẹ̀síwájú nínú ayé yín.
Amen. Amen.
Ọ̀rọ̀ pọ̀ tí mo fẹ́ bá yín sọ, ṣùgbọ́n àsìkò mi ti sáré. Nínú ilé agodo gan, wọ́n ti ń ṣẹ́jú sí mi, wọ́n ti ń ṣẹ́jú sí mi. Ọ̀pọ̀lọpọ̀ tó tún ń wò yín, wọ́n máa pa, Yorùbá sì dùn mọ́rán yín mọ́rán yín lẹ́nu yín báyìí.
Àbí o.
Wọ́n á sọ pé ẹ sì tún jọ Yorùbá wa ní ibi.
À ń gbìyànjú díẹ̀ díẹ̀.
Ṣé ẹ kì í ṣe ọmọ Yorùbá ni?
Ah, typical Èkìtì Kwara gidi la wà. Ah, tiwantiwa ni.
Bẹ́ẹ̀ ni, tiwantiwa.
Yes.
Ṣé ti gbọ́ bá òun gbé yẹn rà létẹ̀ ní ìbéèrè?
Ọmọ bíbí ìlú Òsì ni mí.
Tẹ́ ní ìbéèrè yún.
Ìlú Òsì láti bí mi. By marriage, Ọ̀ṣun.
Ọ̀ṣun. Wọ́n ti gbé yín lọ. Ṣé Ìjẹ̀ṣà ní ilẹ̀?
Ìrẹsì.
Ah, Ó dáa.
Ìrẹsì ní Ọ̀ṣun.
Lọ́ṣun. Ó dáa, ó dáa.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo ẹ, àlejò mi, wọ́n sì tún máa padà wá, ẹ ṣèlérí, ẹ máa padà wá sílé ilé iṣẹ́ wa.
Yes, ma'am. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ máa padà wá, ẹ sì máa bá wa sọ̀rọ̀. Nítorí pé ẹ sì tẹ̀ tún máa dá wa lẹ́kọ̀ọ́.
Yes.
Ẹ máa dá wa lẹ́kọ̀ọ́ tó pọ̀ nípa ọ̀rọ̀ ètò ìṣúná owó.
Yes.
Torí ó dàbí pé ẹ ní ìmọ̀, ẹ sì tún fẹ́ràn àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú kí èèyàn wà prudent, kó dẹ̀ tún wà industrious.
Yes.
Lọ́jọ́ kan tá a bá tún ní Ètò ẹ̀kọ́ nípa ẹ̀, a máa ránṣẹ́ sí yín. Ẹ máa wá bá wa sọ̀rọ̀ tó pọ̀ nípa irú nǹkan bẹ́ẹ̀.
Thank you.
Ẹ jẹ́ n fún yín ní àǹfààní yẹn, ṣe àfihàn bí tí àwọn ará ilé ti lè bá yín pàdé: Facebook o, Instagram o, YouTube o, Twitter o. Kẹ́ ṣe àfihàn fún àwọn ará ilé.
Thank you. Ẹ pàdé mi ní Rachel Olúwaṣọ̀gá, Evangelist Rachel Olúwaṣọ̀gá ní Facebook.
Rachel Ní Facebook.
Instagram mi, Rachel Ológo Dídán 1.
Rachel Ológo 1.
Dídán 1. So tẹ́ bá lọ sí YouTube, Rachel Ológo Dídán 1.
YouTube. Rachel Ológo Dídán 1.
Tẹ́ bá Facebook, Evangelist Rachel Olúwaṣọ̀gá.
Gbogbo bí tẹ́ ti lè bá àlejò mi pàdé, gbogbo ẹ̀ náà ni wọ́n ti ṣàlàyé fún wa lórí ètò lẹ́ni. Ó sì dá mi lójú pé ẹ̀yin pàápàá ẹ gbádùn wọn dọ́ba bí òyìnbó ṣe máa ń gbádùn sìgá, torí èmi gan gbádùn wọn. Mo tí wọ́n fi lè dágbére náà nìyẹn. Gbogbo yín tí a jọ ṣètò, gbogbo yín pátápátá náà ni mò ń kí ẹ tí mọ̀ pé láìsí ẹ̀yin kò sí àwa. Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, Aya Olúwa ṣeun ńlá fún mi. Aláṣàkẹ́ tí yín gangan tí ò kọ́ mọ̀. Tẹ bá ní ọ̀rọ̀ tẹ fẹ́ bá èmi gan sọ, ẹ tẹ́ gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí mi @OnabajoOlawale. Gbogbo social media mi pátápátá, ẹ lọ follow mi lórí Instagram, ẹ tẹ̀lé mi lórí YouTube pàápàá, kájọ máa ṣe kíni, kájọ máa rock.
Yes.
Kí ló ń ṣẹlẹ̀? Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, ẹ tẹ̀ @KaftanTVYorùbá. Gbogbo social media pátápátá, gbogbo èròǹgbà yín náà la máa wá rí ń bẹ̀. Bá ti wá ń dágbére pé ó tún dàárọ̀ kan, ó dọ̀la náà. Àlejò mi, ẹ bá ń fi ohùn yín náà dágbére lórí ètò. Ẹ bá mi jù, ẹ jù, ẹ jù.
Mo kí gbogbo ẹ̀yin tí wà nílé tẹ́ tí ń gbádùn wa látẹ̀kan. Ẹ ṣé gan, ẹ máa wò wá ní gbogbo ìgbà lóòrèkóòrè.
Ẹ fẹ́ kọrin fún wọn.
Ẹ fẹ́ kí n tún kọrin?
Ẹ kọrin fún wọn.
Ẹ̀yin ọba ògo, ẹ̀yin ọba ògo, ẹ̀yin ọba ògo, òun ni Ọlọ́run.
Okay.
Ẹ̀yin ọba ògo, ẹ̀yin ọba ògo, ẹ̀yin ọba ògo, òun ni Ọlọ́run.
Come on. Òun ni
Ó bá òkun sọ̀rọ̀, òkun gbọ́, ó wọnú iná, iná kò jó láṣọ. Ọlọ́run akúrìrì bí àròdá òjò. Ọba tó ń sọ̀rọ̀ o, tí iná ṣẹ́yọ. Ẹ̀yin ọba ògo, ẹ̀yin ọba ògo, ẹ̀yin ọba ògo, òun ni Ọlọ́run.
Ó dìgbà kan náà, ká fi ire pàdé.
Thank you.
Bye bye.